Tí mo fẹ́ lọ bẹ̀ lélẹ̀. Ẹlòmíì lákòólé kọ́ ẹ̀sìn lẹ́mìí débi wípé ó wà wájú ààrẹ orílẹ̀-èdè bí òun bá tó yọ tọrọ àyè òun lọ kí o. Ẹ wá wò, ìwọ tó wá lákòólé kan ọ̀hún bẹ́ẹ̀, tó lákòólé kan ọ̀hún bẹ́ẹ̀, níjọ́ tí àkólé kan ọ̀hún yẹn bá ti wá kú lẹ́mìí yẹn, tó kí lásìkò mọ́, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rán ilé sí kó tó kírun, tí nǹkan kan ń dí ẹ lọ́wọ́ níbi à ń kírun lásìkò, à ń kí níjàmọ́, à ń kírun mọ́ṣáláṣí, àwọn ará ti fẹ́ rọ́wọ́ tó ẹ̀. Gbogbo àti gbogbo tó ń ṣe níjọsìn. Ẹ wọ́n wọn, ṣé wọ́n pé ẹ̀sìn náà ni kí wọ́n pè wá ní ìsìn pé ó yá o, kẹ̀sì ìdílé lẹ́ẹ̀kan ẹ̀sìn ni níjọ́ tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní kún rẹ̀wẹ̀sì ọkàn. Tí aláìsí àkàṣẹ̀kẹ̀gbẹ́ wọn lẹ́yìn ọ̀dọ́ ẹ máa bọ ọ̀rọ̀ ẹ̀sìn dé o. Akéwì gàdí ni ẹ máa bọ ọ̀rọ̀ ẹ̀sìn dé o lọ́wọ́ ní ẹ̀sìn kìíní ní ìṣe mùsùlùmí ṣùgbọ́n ara bí wọ́n tó wọ́n náà wọ́n mi ọlọ́mọdé àbáyé lọ. Gbogbo bí náà bá ní sin náà láyé tó sin náà tó o bá ti rí ìsin náà bá àlejò ọlá ṣe mọ́ dáadáa bó o ṣe ń ṣe má jẹ́ nǹkan ẹ̀ o, àṣàṣì ti mú wọn náà, Ọlọ́run kò mọ́ṣẹ́ ẹ̀ lọ. Ẹlẹ́kẹ̀ẹ́ta, àṣòro àbẹ̀yẹ sẹ́ẹ̀rí káàlì èèyàn mọ́ balẹ̀ ẹ bá ti jókòó ní ìsàlá kálukú wa balẹ̀. Kẹ́kọ̀ọ́ wá wà kó wà restless. Yóò ká àwọn ọmọ àmàlẹ̀ ní àwọn ọmọ àmàlẹ̀ lẹ́wọ̀n òkè ní ọmọ kólẹ̀ lẹ́wọ̀n wọ̀ à kí ló dé ẹ bá balẹ̀ lẹ́yìn? Àbí wọ́n yóò ara bí wọ́n bẹ́ẹ̀ tí wọ́n ràn wọ́n ara ẹ̀ pọ̀ ní kó lè bọ́ títì. Bẹ́ẹ̀ bá tètè mójútó òun lọ tiẹ̀ lọ. Àwọn afáàní àṣòwò àbíyè kárí èèyàn máa ń balẹ̀ dáadáa. Ṣé mọ̀ pé irú ẹ̀ náà wà bẹ́ẹ̀ máa ń sùn? Òun làwọn afáà pè ní àlùkọ́là. Bẹ́ẹ̀ máa ń sùn lọ́wọ́, kárí èèyàn máa balẹ̀ lójú wọn, kó kàn máa tají lójijì láàrin bí wákàtí kọ̀ọ̀kan, 30 ìṣẹ́jú ìṣẹ́jú, ó yà tají ló wá gbó, wà á tún sùn padà, wà á tún tají, wà á tún sùn padà, tójú oorun yẹn àlùkọ́là. Eléyìí tí ìṣojú oorun tó ranjú lẹ̀ báyìí, àṣòro àgbèrè kára ẹ̀ má lélẹ̀, restlessness tí ò sì rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Irú ẹni yẹn kó lákìísí dáadáa, ara bí. Ẹlẹ́kẹ̀rin, al-khumul wal-kasal. Kéèyàn jẹ́ ẹni tí tó lóró ojú pọ̀ gan-an, iṣẹ́ ayé ni o. Ó lẹ́ iṣẹ́ ayé máa jẹ́ kéèyàn lẹ́lẹ́kúlẹ̀ o. Gbogbo ibi tó rí ire wà ní ọmọ lẹ́sí. Gbogbo bí àṣeyọrí wà ní ọmọ lẹ́sí. Gbogbo bí ọ̀nà ọ̀la wà ní ọmọ lẹ́sí. Egun rẹ̀ ọmọ wá síbi aburú. Egun ọmọ ràn. Tọ́lá yẹn láyé gbọ́dọ̀ gbà yá lọ́dà. Egun rẹ̀ ọ̀ràn. Kò sí tí ò lè kò sí ò lè fẹ́ sọ. Kọ́lá yọ ọmọ sọ fún gbogbo ayé kó lórí ìdúró. Òun ayé ọmọ sọ fún. Òun ọ̀gá tó kò tó kò lè ṣe o. Ṣé mọ̀ pé egun rẹ̀ hàn síbi aburú ayé ẹ̀kọ́? Ẹ̀yin ẹ wá pé ẹni ọ̀dẹ́gun hàn síbi aburú pé lágbájá àdúgbò wa tí gbogbo kọ́tà rẹ̀ fún yìí ó sì yá jí làárọ̀ ọ̀la kákó kọ́tà yìí torí ẹ̀kọ́ kí ibà má bàa wọ̀ lù àjàkálẹ̀ àwọn bá wọ̀ ẹ wo rẹ̀ ń bẹ̀rẹ̀. Yí ọ̀nà rẹ̀ síbi kan rẹ̀ egun rẹ̀ ọ̀nà kan síbi aburú iṣẹ́ ayé ayé ń ṣe tààrà. Tẹ wá ní ọmọ ẹni tó wá nílẹ̀ ẹlẹ́rù wọ́gbọ́gbọ́ òní tó fi mọ́ bá wọn wàá máa wọ́ ìdí ẹni o bí bá fi lọ ọ̀tún wọ́n mọ̀ gbọ́ wà lábíà ọmọ ọlọ́jà kọ́ má bàa pa tiẹ̀ jẹ́ kọ́ má bàa pa tiẹ̀ jẹ́. Torí pé ṣé irú ọ̀rọ̀ yẹn làwọn àpò oníwákà ni wọ́n sí irú àwọn tí wọ́n máa ń lẹ síbi oríire, ṣùgbọ́n típa wọn máa ń kan síbi aburú. Òun ni wọ́n rò tán fi ní Ṣùgbọ́n tó lẹ síbi iṣẹ́ rẹ̀, ayé ń ṣe. Lára tó fi mọ̀ nìyẹn. Tó tí wọn náà bá jẹ́ pé èèyàn bẹ́ẹ̀, wọ́n ń fẹ́ síbi nǹkan tó dáa, èyí dáhùn. Ṣùgbọ́n tó àbúrú bá dé, ọmọ lọ́bẹ̀, ayé ń ṣe ẹ̀gbọ́n gidi ní o. O bùkátà sí tọ́jú lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ báyìí. Ṣẹ́rí lẹ́yìn yẹn àsọ̀rọ̀ kéèyàn jẹ́ ní tí wárápá máa ṣe wárápá tápà gbogbo lẹ̀ lẹ́ẹ̀kan gbá. Wọ́n á wá súnmọ́ ẹbí kìíní alẹ́ nu ẹ̀wọ̀n mi lórí ẹsẹ̀ kankan lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ yọ bàtà yìí tó bá wá ta jí tán, á tún máa bí èrè ní kí ló ṣe. Ọlọ́mọdé wa sọ bẹ́ẹ̀ ṣe wá. Gbogbo àwọn kan tá ń kà kalẹ̀ nǹkan ńláńlá ni o. Gbogbo ẹ̀ ní kọ̀ọ̀kan nǹkan ńláńlá ni o. Ọlọ́mọdé àmọ́ ẹni tí ìwẹ̀ bá ń ṣe. Àwọn àfáà sọ pé àwọn èèyàn ni wọ́n ti fọwọ́ bà á, ó kò ká sí tọ́jú. Ẹlẹ́kẹ̀ẹ́fà, ẹlẹ́mún fi àǹtòwé nínú àgọ́ kí ìnira kan wà ní ẹ̀yà ara kan àjìzà pé olùbáṣà àìlàbí tó ṣe pé gbogbo ìtọ́jú táwọn onímọ̀ mọ̀ nípa bá a ṣe tọ́jú kan yẹn ni wọ́n ṣe kò sí lọ. Ó yà kẹsẹ̀ máa dùn yàn, pápá máa dùn yàn, ọrùn máa dùn yàn, kíbi kan máa ṣe kankan nínú àgọ́ ara èèyàn. Ṣùgbọ́n gbogbo bí kíní ẹ ṣe tó yẹn, gbogbo tí wọ́n máa ń lò sí lóògùn ni wọ́n lò sí kò lọ. Gbogbo àyẹ̀wò ni wọ́n ṣe lọ́sibítù kò lọ. Gbogbo òògùn táwọn lọ́sibítù náà mà ní wọ́n lò kò lọ. Ẹni ẹ ìṣe ayé ẹjẹ́ àdàlú pé nítorí àsìkò. Ṣe rí káwá wo àlùwá àlùmọ̀sí. Bá a bá sọ pé àwọn ará bíi ọwọ́ báyìí, àwọn bá sọ pé àwọn ọ̀nà tó pọ̀ ni wọ́n fi máa ń fọwọ́ báyìí o. Ṣùgbọ́n ọ̀nà mẹ́ta kan wà tó gbajúmọ̀ dáadáa. Ìyẹn ni mo fẹ́ wá. Àkọ́kọ́ òun ni mọ́sùlùkùlì. Mọ́sùlùkùlì kí wọ́n fọwọ́ báyàn kó ṣe pé kò sí ibìkan lágbo ara yẹn tá a rẹ̀ ò ní sí. Àwọn ayé máa ń ṣe bẹ́ẹ̀ kọ́lọ̀ ńlá lọ́wọ́ wọn ni wọ́n lọ́ ọ̀rọ̀. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ o. Kò sí nìkan, ojú ọmọ dùn, eyín ọmọ dùn, ahọ́n ọmọ dùn, orí ọmọ fọ́, ẹsẹ̀ ọmọ ró, ìbàdí òsì ọgbádùn, inú ọmọ ọrún, àyọ̀ ọmọ ta, gbogbo nǹkan ni bẹ́ẹ̀ bá wà ń lo kí nǹkan sílẹ̀, ẹ máa rán ọwọ́, ẹ máa rẹ́sẹ̀, ẹ máa rẹ́nu, ẹ máa rán, ẹ máa rán orí, gbogbo ẹ̀ ẹ máa rán pọ̀ lẹ́ẹ̀kan náà kò sì lè lọ. Àwọn ará ló ń ṣe bẹ́ẹ̀ o. Lẹ́yìn náà, mọ́sùn jùzọ̀ yìí, wọ́n máa fọwọ́ bà nígbà míì kò ní mú gbogbo ara lọ́wọ́. Ó lè mú oríkèé kan nínú ara, apá kan, ẹsẹ̀ kan, kò ní mú bẹ́ẹ̀. Ìmí ilé mú ahọ́n nìkan, ahọ́n kan lọ́ nìkan ní òwòrò ẹni tí sọ̀rọ̀ dáadáa lẹ́nu. Yọ mọ̀ ahọ́n nìkan, wọ́n máa ṣe bẹ́ẹ̀ fún yẹn. Lẹ́yìn yẹn, mọ́sùlùdáàkì. Ìyẹn tiẹ̀ kò sí tí ò lè mú. Ó lè má wọlé nígbà tí òkú ní lọ́mọ tiẹ̀. Ó yọ mọ bá ìnira tó ayé lọ. Kò wá ní mọ́ọ̀dì kan, ó lè má wọlé lónìí kó fọwọ́ lẹ̀ lọ́la. Wọ́n ní àkúdà Aláàbí ti gbádùn ọwọ́ wọn ti lọ Alhamdulillah. Nígbà tí wọ́n bá ti lọ́ba tí wọ́n etí òkú fi máa ró. Kí ló tún dé? Etí mi, etí mi, etí ó lè mọ́jọ́ ọ̀sẹ̀ kan lọ tí wọ́n fi lò máa ṣe lọ́ba tó lálàáfíà. Dọ́kítà tó ti tó ọ̀sẹ̀ kan lẹ́yìn ẹ̀ lọ́ba tó yà èyí yìí wọ́n lè ní wo eyín kọ̀rọ̀kẹ́ ní ọ̀jẹ̀ ìtẹ́ ní tètè rí. Eyín kọ̀rọ̀kẹ́ yìí kò jẹ́ wọn gbádùn ní nǹkan kan. Ǹgbà tí wọ́n bá tó gbé yẹn náà lọ sí jù, wọ́n lè lo eyín àbúkọ́ lò kọ́ sí ní ọ̀bà lọ. Tó bá ti kó bẹ́ẹ̀, ó lè má pàṣẹ méjì lọ, yóò tún sọ pé yéé kí ni à eku ògbóró ẹ̀yìn ni eku ẹ̀yìn ni bí ó ti máa bá ìtọ́jú ṣe. Àwọn ayé máa ń ṣe bẹ́ẹ̀. Náà tó máa kó ti gbọ́n sí báwọn ayé máa ń ṣe bẹ́ẹ̀ má wàá dalẹ̀ láà ó ní solution. Gbogbo tá a dúró fún wa ó ní kí ni o? Very simple solution tó nínú Islam. Ìdí solution yẹn la wá bẹ́ẹ̀ lọ yìí. Kèéfì yàtọ̀ ìlàjì. Tí ìkankan nínú gbogbo àwọn ọmọ tá a ti ń kà kalẹ̀ láti ọ̀gá àti ìbẹ̀rẹ̀ ojú àyè tó bá ń bá ẹja àbó.
Tí ń bá jà ó ní very simple solution tí Islam ti gbé kalẹ̀ fún wa, tí ò ní ẹ lára, tí ò ní ẹ wàhálà, tí ò ní ẹ ní nǹkan. Now, ṣùgbọ́n kí n tó júwe solution yẹn fún wa, tẹ́ ẹ kọ́kọ́ júwe irú èèyàn tó lè wá irú solution yẹn lọ ọ̀dọ́ ẹ̀. Kò tí ì yé. Ká kọ́kọ́ sọ sèfáàtò lè wà áàyè. Ẹni abẹ́ lọ bá pé ibi ń ṣe mí, tọ̀hún ṣe mí, irú èèyàn wo ni? Ṣé wọn pé Yorùbá wọ́n ní orí tí ó bá gbé ni ní gbé aláwòrè kò ní. Ẹ̀tọ́ bá fẹ́ gbàgbọ́ ní ìsìn lọ́wọ́ fẹ́ là kó mi wàhálà tó bọ́ sí. Ọlọ́run ọ̀wà ti ṣe kò ń gẹ́ ẹni tó máa ń pa kínní yẹn. Mo rò pé yé nìsín. Ẹni tá a lè pè ní aláwòrè làbẹ́ júwe fún wa yìí tó yàtọ̀ sírú àwọn aláwo káwo tí wọ́n mọ̀. Torí bàtà tí wọ́n aláwo eré ìsìn, inú ẹni orí yìí ti dùn pé ẹ́ àwọn ìmọ̀ bí ìta òun yìí aláwo yìí àwọn aláwo kọ́ aláwo ni àwọn aláwo tó ṣe pé olóòdò ni wọ́n. So o mọ̀ pé wọ́n mọ̀ nǹkan gbogbo ẹni tí o bá ti mọ Ọlọ́run ọmọ nǹkan. Tí n bá pè wá pé èmi kì í sábà pè wọ́n lólódo. Mi ìdí ẹ̀rọ pé mo sọ nípa bóyá àkọ́kọ́ ọgbà lélẹ̀. Ṣùgbọ́n olódo tó wà ní àbí olódo ni lẹni tí o bá ti mọ̀ pé yóò kàn lọ́lọ́. Olùkí ló wá mọ̀ kó mọ̀ nǹkan aláìmọ̀ kan ni. One, two, ẹni tó mọ̀ pé ọ̀kan lọ́lọ́run tí yóò mọ̀ pé Ọlọ́run tó jẹ́ ẹyọ kan yẹn nìkan náà là á máa gbára lé, bá gbọ́dọ̀ gbára lé nǹkan ní ìlẹ́yìn ẹ̀, olódodo náà ọmọ kan náà. Mo rò pé ṣé nìṣe náà àwọn tí mo fẹ́ júwe yìí, irú wọn nìkan ló ní lọ bá tí wàá lálàáfíà, tí wàá gbádùn, tí gbogbo táwọn ìbá ń ṣẹlẹ̀ sí ẹ àbò mẹ́rin tó ń ṣẹlẹ̀ sí. Màá ka nǹkan bíi 10 fún wa tí wàá rí lára ẹ̀ kádà tó wà ẹ̀kọ́ lónìí. 10 alákọ̀ọ́kọ́ òun ni kí ni o? Àyẹ̀kúnà mu'taqidan aqidata as-salaf as-salih ridwanullahi alayhim. Tilka al-aqida as-safiya an-naqiyya al-bayda. Ẹni yẹn wọ́n ní tí àkọ́kọ́ tó gbọ́dọ̀ ní òun ni pé yóò jẹ́ ẹni tó ní irú ìgbàgbọ́ àwọn sàábé. Ẹ wọ́n dáadáa. Irú ìgbàgbọ́ táwọn sàábé ní, irú báwọn àwọn sàábé ànábì bí wọ́n ṣe bẹ̀rù Ọlọ́run, àwọn ẹni eré dáadáa nìyẹn tí wọ́n bá ti sọ̀rọ̀ sálábù sọ́ọ́dì fún ẹ, àwọn tí wọ́n ń júwe làwọn sọ̀hábà ridwanullahi alayhim ajma'in. Àwọn sàábé irú ìmánì wọn ó wà á wo ẹni tó ní irú ìmánì wọn, ẹni yẹn nìkan ló lè tọ́jú ẹ tí wà lálàáfíà. Ẹni tí ò bá ní irú wọn ní àwọn sàábé, tó o bá gbé iṣẹ́ ayé lọ ọ̀dọ́ ẹ̀, ayé lòun náà fi kọ ayé lójú wọn lọ parẹ́ máyé láàánú. Ó lè ayé ayé lójú. Ayé ń ṣe wọ̀. O wá lọ bá ẹni tó ní iṣẹ́ ayé lọ́wọ́. O fẹ́ fi ayé ku ayé lójú. Ṣé wàá wọ́n sọ pé bí irin tó bá kan ni ìkan tẹ̀ fún kan? Ó ṣe é ṣe kó ṣe báyé tó ń ṣèwọ́ wọn lè ju ayé níbẹ̀ lọ́wọ́ ẹni tó lọ bá lọ ọba ṣe yẹ. Ẹ̀yin tó ń ṣàtìgbọ́ orí tí wọ́n sọ pé àwọn ìyàwó ẹlẹ́yẹ wọ́n láwọn ọ̀gbà wọn ò ní gbà wọ́n jà ikọ̀ lọ́wọ́ ni. Àwọn ìyàwó ẹlẹ́yẹ ọlọ́run bá wọ̀ pé ọ̀lẹ́ burúkú gbà ni wọ́n bá dọ̀dọ̀ ẹni tó ní irú wọn ní àwọn sàárè. Láwọn ọmọ kọ́dà tó bá ti ní wọn kọ́ bẹ̀ wọ́n ní wá wọ́n ti máa sá lọ́wọ́ ọ̀rọ̀ pé ah tàwọn bàjẹ́, tàwọn bàjẹ́, tàwọn bàjẹ́ láwọn ìyàwó ẹlẹ́yẹ tí wọ́n jẹ́ kí wọ́n sùn yẹn. Ibi tó lọ yẹn ni òní ọgbádùn. Ìwọ́n bá àwọn tí wọ́n ní irú ìmọ̀nì tí ń bẹ lára Abubakar, irú ìmọ̀nì Umar, irú ìmọ̀nì Usman, irú ìmọ̀nì Ali, irú ìmọ̀nì Hasan, irú ìmọ̀nì àwọn sàbẹ̀ yẹn wàá wá wò Rò pé ṣé wọ́n wà lóko wọn sọ? Question for another day. Ẹlẹ́kejì, ṣé yẹ clear? An yakuna muhaqqiqan lit-tawhid al-khalis fi qawlihi wa 'amalihi. Ẹlẹ́kejì ni ẹni tí ó tọ́jú èèyàn tá a wí, ẹni yẹn yóò jẹ́ ẹni tó ṣe wípé lọ́dọ̀ tiẹ̀ náà ẹyọ kan lọ́lọ́ nínú ọ̀rọ̀ ẹnu ẹ̀ àti nínú ìṣesí. Kò tí ì yé òun náà ọlọ́run lẹ́yọ̀ kan. Kò ní jẹ́ ẹni tó wọn náà ń sin nǹkan mi lẹ́yìn ọlọ́. Kò ní gbọ̀sẹ̀ bọ̀. Gbogbo ẹni ọba ti lọ́dọ̀ ẹ̀ láyé tó bá wá júwe ẹbọ fún ẹ, gbàgbé ẹ̀, ó lè lálàáfíà lọ́dọ̀ ẹ̀, ó lè gbádùn. Torí gbogbo náà wulẹ̀ gbádùn, báwo ni aláàbò ṣe tọ́jú ara rẹ̀? Tẹ́sí kò dà wá ayé sẹ̀kọ́ wà ní ọ̀nà káyìnà ẹ̀sẹ̀ òbí wà á sàkè. Èyí ò ní bá ó lọ fẹ́ ní ara rẹ̀ yá orí ọkọ tẹ òun náà ní ìta àfi wò lọ́wọ́ ní òbí tọ́jú ara rẹ̀. Torí ẹ̀, ẹni yẹn gbọ́dọ̀ jẹ́ ẹni tó dá Ọlọ́run mọ̀ lọ́lọ́run nìkan tí èyí máa ṣoògùn. Mo sì ń bọ̀ wá júwe tá a pè ní oògùn fún wa o. Inú túbẹ̀ ilé ẹ̀kọ́ òkè lórí ọ̀rọ̀ àjànú yà padà lọ́dún yẹn o. Wọ́n rẹ̀ fẹ́ kéde lélẹ́yìí. Ṣẹlẹ̀ kéde lélẹ́yìí. Ó kù mẹ́ta. Àlẹ́ parí ẹ̀ náà kò ṣe bá máa parí àpá àgbẹ̀ ẹ̀rọ tó wáyé mẹ́wàá ni o. Torí bẹ́ẹ̀ lómi ò máa ń pè lóògùn. Mọ̀ ń padà bọ̀ wá ṣàlàyé tá a pè lóògùn gangan wúṣùpà mẹ́wàá nìyẹn náà. Ṣùgbọ́n kò ní jẹ́ lẹ́yìn ilé á sẹ́ni náà máa ń gbogbo ẹ̀ṣẹ̀ á lè báyìí ó sì lè báyìí. Ilé ìbá délẹ̀ ní ìṣe àwọn akẹ́kọ̀ọ́ láwọn arẹ́ ní jímọ̀. Ìyẹn náà fi lọ bí mẹ́wàá. Ẹni tó bá ṣàlàyé tá a pè ní oògùn torí ẹlòmíì ó ti wò pé bẹ́ẹ̀ bá ti lọ yàgà mo ní ìsìn tó lọ ra èèpo ọ̀gá ó ewé mọ́ngòrò àlùbọ́sẹ̀ ewé ó wá fún mélòó sí omi kaná ó rò bá aráàbù ní aráàbù kọ́ lè yún o, aláàlì ni o, àkọ́tọ́jú bá aláàlì. Tọ̀wọ́n pọ̀ wá júwe tá a pè ní oògùn gangan ìtọ́jà àmù. Sá tó ṣe pé bẹ́ẹ̀ yẹn bá ti ṣe gbọ́ ọkọ̀ kílíà dáadáa láyé láyé kì á mọ èèyàn lè wọ́ èèyàn ò lè rà àwọn Ọlọ́run bẹ́ẹ̀ bá ti ṣe á dùn rẹ̀ wá. Fúnra Ọlọ́run sì ń bẹ̀ lọ́wọ́ máa wò ó ẹgbẹ́ wọn ti rí ọ̀rọ̀ yìí gan ayàkùrá ni. Wala yuflihu as-sahiru haythu ata. Ayàkùrá ni. Bá a bá tí kùrá nẹ̀ ló ti rí àwọn tí wọ́n rí wọ́n ló. Oyà bẹ̀ ká máa lọ́rùn lọ́rùn èmi mi ì lè lọ́rùn ayé. Èmi ò nítorí pé ó bí wọn kéde ó bára mi wájú Ọlọ́run. Ó dàbí ká máa lọ níjọ́ tọ́lọ̀ sọ pé òun á bi wá léèrè. Bọ́lá ń bá wá béèrè ẹ lọ́wọ́ tèmi, ṣé kí n sọ pé mi ìjíṣẹ́ ní àbí mi máa ń bẹ́ẹ̀? Wala nas'alanna alladhina ursila ilayhim wala nas'alanna al-mursalin. Ẹ lákìyèsí mi. Wútúbà alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́ ṣe bí ọgbọ́n tí wọ́n kò ti sọ bẹ́ẹ̀ pé tí mo sọ ní ìwọ́n jọ náà ẹ sáà fẹ́rẹ̀ nira yìí. Ẹ bọ̀ pé yóò rí lọ yìí ẹ lọ́ọ́ bí yóò ti wá lọ mi. Náà sáà wà kábọ̀. Ṣé rí ẹni tẹ́ lọ ọ̀dọ̀ ẹ̀ pé bá ń tọ́jú ẹni? Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe pé kì í máa sóògùn, kì í ṣe bọ́, kì í ṣe pé tó o bá débẹ̀ yá sọ fún ọ pé kó o lọ gbẹ́bọ, kò ní sọ bẹ́ẹ̀. Kò ní sọ fún ẹ pé kó o ṣe dé kó o kọrí, kò ní sọ bẹ́ẹ̀. Kò ní sọ fún ẹ pé kó o ṣe dé ìjẹ́ kákọ́kọ́ yẹ̀ wò, kò ní sọ bẹ́ẹ̀. Tó bá ti sọ pé ká yẹ̀ wò, ó fẹ́ bàṣẹ yẹ. Ó lè yẹ̀ wò ní ọ̀yẹ́ rẹ̀ wò. Ẹ̀yin bẹ́ẹ̀ máa ń lọ yẹ kọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀ mọ́ rárá, ẹ̀ mọ́ ẹ̀ mọ́ rárá. Ẹni tẹ́ ẹ lọ bẹ́ẹ̀ lẹ́yìn náà wọ́n bó ṣe rí. Ó ti rí a ṣé kú lé lóye kó máa gbé ìjọba jọ rí wọn. Wọ́n rí wọn. Tí wọ́n bá fẹ́ mọ̀ pé wọ́n rí wọn, o fẹ́ mọ̀ pé wọ́n rí wọn.
Dàníyàn sí owó wá sọ síbẹ̀ pé àkọ́bí bàbá wa àlífà tó wà wájú wọn yìí. Tó bá tó wá gbogbo àkọ́bí ọ̀tún wá dà lágbájá ọmọ yín àkọ́bí tí àwọn yín lágbájá tóbi fún yín. Tó ijó ní òkú ilẹ̀ ló kú owó. Ìwọ bá lọ ọ̀bá tó bá lọ sọ̀rọ̀ wọn á ní ọ̀rọ̀ ilé ìrọ̀rùn ní ọ̀rẹ́ àwọn lẹ́yìn òní kankan wọ́n rí kankan nothing irọ́ lásán. Ọlọ́mọ ṣe àìkú ti wà. À ń para wa gbọ́lẹ̀ Yorùbá ẹ̀gbọ́n jẹ́ lásán. Ìwọ wọn jábọ̀ òtún lọ ní ẹnìkan kò ní kó lálàáfíà wà á kò ní kó gbádùn. Ẹbí ká lùkù ṣe ń ná ẹbí bá ṣe fáì. Torí ikọ́ ọmọ lọ lọ́kùnrin káàkiri lọ́mọ ṣe ń fáì. Lọ bó bá ti kó jímọ̀ lẹ́nu wo àwọn tí wọ́n sì wà níbi pé wọ́n lọ bó bá ṣe ní wúruwúru báyìí ní ewé ẹ̀kọ́. Wọ́n wọ́n dáadáa wọ́n ẹ̀fọ́ wọ́n mú wọn lè níbalẹ̀ lójoojúmọ́ ni wọ́n máa yan tí wọ́n ṣe fún. Ó ní méjì ẹlẹ́kẹta àyẹ̀wò náà mọ̀tẹ́kẹ̀lá ànàlìkàlà mẹ́ta síra àlàyé wàṣẹ̀yàwó. Àbá ẹni tó fẹ́ lọ ọdún ẹ̀ ẹni yẹn gbọ́dọ̀ ní ìgbàgbọ́ wípé Àlùkùránì o tá a bá fi bẹ lọ́wọ́ ó ní ìkápá láti ilé àjọ̀dún dàgbà àti gbogbo àwọn ọmọ ogun ẹ̀. Sábà pé ẹ máa kọ́ lẹ́nu àbá mi lónìí ẹgbẹ̀rún ya sí owó gírì ẹ ti mọ̀ pé wèrè àbá mi. Wọ́n ti jẹ́ ọkọ mi yẹn lẹ́nu àbá. Ayé kùrìsì owó wárápá ìwọ náà mọ̀. Ayé kùrìsì owó wárápá ìwọ ọmọ ni ẹgbẹ̀rún ya sí owó wèrè ẹgbẹ̀rún ya sí owó àti ọbẹ̀ àwọn ẹlẹ́mọ̀ ya sí ẹyọ kan owó wèrè ìwọ ni wọ́n ọmọ. Ó mọ ní gbogbo ẹgbẹ́ bá ti ní tó fi kú yẹn òpònú àbá àgbẹ̀ àdá má lọ ọdún ẹ o yọ bá ṣe yẹ má lọ bẹ̀ sáwà sáàbù dáa pọ̀ mọ́ torí ẹ èèyàn tó fẹ́ lọ ọdún ẹ gbọ́dọ̀ nígbàgbọ́ nínú kíkí Al-Qur'an kíkà àwọn àjà ó máa ń ṣiṣẹ́ àjẹbí idán ni kó nígbàgbọ́ pé kìnìún kan ò jẹ́ láyé tó tó Al-Qur'an. Irú ẹni yẹn ló ní lọ́ọ̀dún ẹ̀ pé kó bẹ́ẹ̀ tọ́jú nǹkan ń ṣe é tó fi gbádùn. Tí ọ̀gá ti jẹ́ni tó ní ìgbàgbọ́ tó yẹ kóró nínú Al-Qur'an, ikú lè ṣiṣẹ́, ó lè lé àmì ọ̀hún, ó lè lé kiri kan gbàgbé ẹ̀ tó wá lọ́ọ̀dún ẹ̀ ò ní gbádùn. Ẹlẹ́kẹ̀rin, àyẹ̀kú nà á lè máa ń bẹ àwálè jí wọ́n ṣàyàwó. Ẹni ó gbọ́dọ̀ ní máa pa àwọn àyàwó dáadáa, gbọ́dọ̀ ní máa pa ẹ̀. Lọ́gbà àwọn àlàyé láti ṣe láti yọ yìí, ẹni tó fẹ́ lọ́dọ̀ ẹ̀ gbọ́dọ̀ ní máa pa ẹ̀ dáadáa. Ṣé kí báyìí ní ìsìn? Wà á wò pé bàbá ìmọ̀ ṣé báyìí náà ní máa pa ẹ̀? Mo ní máa pa ẹ̀. Ní àwọn bá mi máa sọ̀rọ̀ fún mi, ṣùgbọ́n èmi ìgbà ni ìwà wà lọ. Láti jẹ́ kó rẹ̀ kú báyìí láàbù ìyàlẹ́ àwọn ẹni fẹ́ sọ pé di wọ́n ti fẹ́ sọ pé di ẹni tí ń pa wọ́dà. Ẹnì kan náà báyìí wọ́n máa ṣé èyí náà máa pa wọ́dà nínú ní àbí ìmọ̀ wọ́dà pa ìmọ̀ wọ́dà. Ẹni yẹn gbọ́dọ̀ ní ma dáadáa pa ìjọba tí ò bá ní mọ̀ pa ẹ̀ kò lè ṣe. Ẹlẹ́karùn-ún, àyẹ̀wò náà á lè máa ń dùn mọ̀dá kí lè ṣàìtọ́. Ó gbọ́dọ̀ mọ àwọn tó lè ṣẹlẹ̀ táyọ̀ ní máa wọ̀ lọ́la gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Èèyàn lè máa ṣe kí àwọn bẹ́ẹ̀ nìkan kó máa lé àjọ̀dún lọ lára ẹ̀ lé àjọ̀dún lọ lára ẹ̀. Káàdọ̀ ní àwa sọ yìí pé ana akhruj karamatan lak. Gbà ṣé kí n jáde lára ẹ̀ kí n jáde ní. Torí pé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbá Kùránì àtàwọn àṣà sẹ́ni tí ayé ń ṣe tó bẹ̀rẹ̀ sí ní gbà sí la tí wọ́n ń gbà sí la tó ń ké tó ń ké tó ń ké lẹ́ẹ̀kan náà àgbà wọn yẹ gbọ́dọ̀ sunkún wá pé yé tí ó kérora tó bá wá kérora á wá sọ fún ẹ pé ṣe òun pẹ̀lẹ́pẹ̀lẹ́ òun ọjà ara yìí àìnira yìí pọ̀. Náà ṣe wà pé inú tiẹ̀ náà ti máa dùn. Yes, ọwọ́ tẹ̀ Ó mú ẹ ṣeré ni o. A wá sọ yìí pé àná àkàròjù pé òun àjọ̀nú tó wọ́n da ẹni yìí láàmú òun ọ̀jà yìí. Ṣùgbọ́n jáde tó ń fẹ́ jáde kàràmàtà lákà tí ìbá ṣe pé ó jẹ́ ọlá ìwọ, tí ìbá ṣe wọ ni òun ò ní jáde. Tí wọn náà bá wá ní àwa náà nù. Tí ò bá já wa ní abáṣẹ Ọlọ́run bí tó bá jáde lára ẹni ara ẹni yọ bá tiẹ̀ jẹ ẹ̀yin méjèèjì tí yẹn bá yín yẹn. Torí pé lẹ́ẹ̀kan náà ó kọ Ọlọ́run tó fi ń ṣiṣẹ́ yẹn tí ń jẹ́ o ti pa Ọlọ́run yẹn tì, o ti sọ ẹ lọ́wọ́. Sísọ ẹ lọ́wọ́ tó sọ ẹ lọ́wọ́ kìíní àwọn abáwọ̀ náà jà. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan náà tó bá sọ bẹ́ẹ̀ tó wá sọ pé rárá jáde lè lọ jáde nítorí tọ́lọ́ alẹ́ khalaqak, ọba tó dá ìwọ kìíní wàhálàkọ̀ ni tó dá ìwé náà ti lè jẹ́ nǹkan kan. Ó kọ Ọlọ́run yẹn kó fi jáde, kì í ṣe ní táyé wá ó tún wá yẹpẹrẹ ara rẹ, ó yẹpẹrẹ ara rẹ. Tó o bá yẹpẹrẹ ara rẹ tán, kí ni gbogbo yẹn á jáde tó máa wọ kan ó wá dàbí màá ń pa ìdí mo tún sọ lélẹ́yìí o. Ó wá lè jẹ́ léèrè pé wọ́n ní kó ń gbà jáde. Ìwọ ni wàá kújú wo ebi tó lẹ́gbà. Torí tó bá sọ fún ẹ pé òun á gba ojú ẹ̀ jáde, ojú ẹni ní afọ́jú òní ìrànmọ́. Á jáde lóòótọ́, ṣùgbọ́n ní òní ìrànmọ́. Lẹ́ẹ̀bí àwọn tí wọ́n bá mọ̀ parí iṣẹ́ yẹn tí kìíní yẹn bá san tán yóò dá nǹkan mi lẹ̀sìn wọn lágbára. Mo rò pé ṣé ìwọ náà júwe fún pé ibi báyìí ní ọgbà jáde. Bó bá gba ẹnu jáde, ẹni yẹn lè di odi tí ò lè sọ̀rọ̀ lẹ́yìn rẹ̀ lòmíì. Tó ṣe pé tó bá ṣàárẹ̀ nígbà tí wọ́n bá gbádùn ahọ́n ẹ̀ lè lọ, ohun lè lọ, ó lè má lè sọ̀rọ̀ dáadáa mọ́, ara tí wọ́n fà nù. Ṣé ẹ fẹsẹ̀ wá kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀? A lè parí ilé ìlú. Ibi láti wọ́n lè ṣe ká márùn péré, ó ṣe kó márùn nínú tó rí lára èèyàn kan kó tó lè àpòròchì ẹ pé kó tọ́jú kó bẹ́ẹ̀ tọ́jú ẹni tí àlè ń dàgbà. Ọlọ́run ò ní ṣe bímọ tó ní láti mọ fún wa o. Á pàdé láyọ̀ àtàlàáfíà. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. Alákọ̀ọ́kọ́ ó tó di pé a kírun, a ní àlejò pàtàkì kan láàrin wa lónìí tí wọ́n wá kí wa gẹ́gẹ́ bá àwọn àlejò ńláńlá bí wọ́n ṣe máa wá kí wa. Fáwa Abdullah Yusuf Abaliya Al-Azhari wọ́n wá sálámù sí wa. Yìí ṣe bẹ́ẹ̀ ṣe wọ́n afáàná pọ̀ ní wọn, Ọlọ́run máa ṣe máa san ẹ̀sán dáadáa. Wọ́n wá láti ẹ̀rín ilé ní Kwara State. Wọ́n bá wa kí jímọ̀ lónìí. Wọ́n sì wá fi ìfẹ́ hàn sí wa àtàkùntì, wọ́n sì ṣàdúrà tó pọ̀ fún wa. Ọlọ́run máa ṣe wá ẹ̀kú tiẹ̀ náà. Ọlọ́run máa ṣe wọ́n lẹ́yìn àlàáfíà. Lẹ́yìn náà, bàbá wa Ṣéwù Ahmad Tijani Alákíá àti ìyá wọn Alhaja Sùlíyà Tijani tí wọ́n wọ èèyàn mà sí Alhaja Kéde Alákíá. Àfa wa Subhanallah àbí ẹni sááré wọn ní bàbá wọn ṣàdúrà fún wọn méjèèjì. Ó tó yọ mélòó tí wọ́n jáde láyé. Wọ́n láwọn káwọn tí wọn lánàá ni ó wá wù mí, ó wù àwọn kí bá wọn ṣàdúrà fún lórí nígbà. Ọlọ́run bá wa ṣàwọn méjèèjì lọ́wọ́ àlìjánnà. Ọlọ́run má ṣe wọn lọ́wọ́ náà. Ọlọ́run wọlá àmì tí kálukú wá ṣe gbogbo ọ̀nà tí kálukú wa náà gbà lókun lọ́rùn tí wọ́n jẹ́ mùsùlùmí, Ọlọ́run má ṣe wọn wá kẹ́ wọn. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Lẹ́yìn náà, ìkan nínú àwọn tí wọ́n jẹ́ bíi alága tí ó ṣẹ̀ṣẹ̀ kúrò ní Ògbómọ̀ṣọ́ North Central LCDA, Alhaja Khadija Ọmọ́táyọ̀ Àdìmú tí wáyé mọ̀sílẹ́mbò, ìkan nínú àwọn bíi ẹ̀wọ̀n oyè kalẹ̀ Ṣèyí Tajudeen, ó ní ọ̀gá òun dáadáa làlájà Rainbow, káwá ṣàdúrà fún wọn pé ìsọ̀kalẹ̀ wọn níbi tí wọ́n wà yẹn kọ́mọ jẹ́ sọ̀kalẹ̀ aburú, kọ́lọ́hún kó jẹ́ kí ọ̀nà wọn kó tún rọrùn sí i. Ó ní lọ́gbọ̀n òun tó ń fẹ́ nípò òṣèlú àti nínú àlámọ̀rí wọn ní ayé, Ọlọ́run fọ́gà wọn ní tó wí yẹn, Ọlọ́run wọn ṣẹlẹ̀ orí rẹ̀. Lẹ́yìn náà, lónìí à ń gba àlejò Honourable George Gbadegẹ̀sìn Ògúnlàbí àti gbogbo àwọn kánsílọ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò wọlé ní Ògbómọ̀ṣọ́ North Local Government. Wọ́n wá kí wa lónìí wípé a ṣeun àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ tá a dúró ti àwọn táwọn fi dìbò táwọn fi wọlé. Wọ́n wá dúpẹ́ lọ́dọ̀ wa, àwa náà wá dúpẹ́ lọ́dọ̀ wọn nítorí pé wọ́n mọ̀ọ́rẹ́. Ibi ni wọ́n wá jọ náà nínú àwẹ̀ tí wọ́n bẹ ọgbẹ́ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ pé ẹ fi ìbò yẹn ran àwọn lọ́wọ́, táwọn bá débẹ̀ àwọn ṣe dáadáa. Alihamudulilayi, ẹ sì fi ìbò yẹn ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run ti wá gbé wọn débẹ̀. Mo sì jẹ́ kí alága mọ̀ láàárọ̀ ìwé mi náà ti lọ kí wa alága láàárọ̀. Mo jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ló gbogbo èèyàn ní sábàbí ni láti gbé yín débẹ̀ o, Ọlọ́run ló gbé yín débẹ̀. Kì í ṣe pé torí pé ẹ mọ̀ ọ̀yàn o, kì í ṣe pé torí polówó kan wà lẹ́yìn yín o, kì í ṣe pé torí pálágbára kan wà lẹ́yìn yín o, kì í ṣe pé torí báwa kan nífẹ̀ẹ́ yín o, kódà kì í ṣe pé torí bá a sọ pé káwọn èèyàn sọ fún ti yín o, ó wù ọlọ́bẹ̀. Àìmọye èèyàn náà làwọn èèyàn ń bẹ lẹ́yìn wọn tí wọn ò débẹ̀. Àwọn tí wọn ò débẹ̀ yẹn kì í ṣe báwọn náà lé èèyàn o. Owó kọ́ ni wọn ò ní o, gbajúmọ̀ kọ́ ni wọn ò ní o, nǹkan ẹyọ kan tí wọn ò ní náà ni pé kò tí ì wù Ọlọ́run kí wọ́n débẹ̀. Àìtí ìwọ Ọlọ́run kí wọ́n débẹ̀ ló jẹ́ kẹ́yìn débẹ̀. Ẹ o, àwọn abẹ́lẹ́ Ọlọ́run tó gbé yín débẹ̀ náà ò ní jí ẹ ṣiṣẹ́. Ẹ bá wọn lókùn ṣàfihàn. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n ṣiṣẹ́. Ọlọ́run kọ́ bá wa kọ́ wọn máa ṣe. Ẹ o, mo wá sọ fún wa láàárọ̀ ẹ mo tún sọ fún torí mo ti rẹpísẹ́ǹtì dáadáa lọ láàárọ̀. Mo sọ fún wa láàárọ̀. Mo lálága wọn ní nà. Àwọn èèyàn méjì kan wà ẹ̀ gbọ́dọ̀ ṣẹ̀ wọ́n. Wọ́n ní tara lákọ̀ọ́kọ́. Wọ́n ní àwọn ẹni méjì kan wà tẹ́ ẹ̀ gbọ́dọ̀ ṣẹ̀. Wọ́n ní ta lè kíní, ta lè kejì. Àkọ́kọ́ ni Ọlọ́run tó ṣe ilé rẹ̀ ẹ̀ gbọ́dọ̀ ṣẹ̀. Gbogbo tí wọ́n bá wọ́n ní kọ́ Ọlọ́run ẹ̀ má sì. Àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, gómìnà pínlẹ̀ Ọ̀yọ́ tọ́jọ́ ga yín ẹ̀ gbọ́dọ̀ ṣẹ̀. Èèyàn gbọ́dọ̀ ṣọdẹ́. Fact! Ẹ̀ gbọ́dọ̀ ṣọdẹ́ rẹ̀. Torí pẹ́ni tó bá ṣiṣẹ́ nìyẹn. Lẹ́yìn tí mo sọ lẹ́yìn yẹn, mo wá sọ fún wọn wípé àwọn èèyàn kan wá ń bẹ tí wọ́n sún mọ́ gómìnà ju ẹ̀yin lọ, tí ó ṣe pé ọ̀dọ̀ tí wọ́n ní gómìnà ó ti máa gbọ́ ohun tí ń ṣẹlẹ̀. Ẹ má ṣe àwọn náà, àwọn tí wọ́n lè ta tèèyàn lẹ́ lọ́dọ̀ kéèyàn èèyàn ní ṣẹ̀ wọ́n. Mo wá padà fi kún fún wọn pé ṣùgbọ́n gbogbo àwa tó kù táyì sí ọ̀gá yín, táyì sí ìṣẹ́ni tó súnmọ́ ọ̀gá yín, ẹ ṣe dáadáa sáwọn báwo ní èèyàn àlọ́lọ́. Àwọn òlẹ́ni táwọn sọ fún ṣùgbọ́n àwọn náà ṣe kí ni o àlọ́lọ́. Ṣẹ́ẹ̀sì mọ́ bọ̀dá George tí n bá ti sọ pé bọ̀dá George kẹ́mọ̀ pé mo ti àti sọ̀rọ̀ rẹ̀ àti sọ̀rọ̀ bí ọ̀rọ̀ mọ̀lẹ́bí nìyẹn nísàlẹ̀ àpọ̀. Ṣàǹkọ́ dárí màá máa sọ pé ọ̀rọ̀ George wọn náà lè máa sọ bàbá wa yẹn wọ́n mú àgbà ayé ẹ̀kọ́. Ṣùgbọ́n tá a bá wá nísàlẹ̀ àpọ̀ gẹ́gẹ́ bí ọmọ àdúgbò kan náà, màá ní bọ̀dá George àwọn náà ní àfààní náà ní fà.
Níbẹ̀ yẹn ọmọ agboolé ni wá lọ bọ̀dá mi sì ni wọ́n ìdájọ́ ọ̀rẹ́ gbọ́n mi pé wọ́n lọ sí wà ní ìsìn bọ̀dá George Ọlọ́run ní bí ẹ ṣiṣẹ́ ẹ bá mi sàmì wọn dáadáa. Mo láìkí wọn gan nítorí jẹ́ kí láìkí wọn ni wọ́n lọ́wọ́ lọ́wọ́ ọ̀rọ̀ ẹnu wọn dà púpọ̀. Tí bọ̀dá George bá bá yín sọ̀rọ̀, ìjọba máa fi sàmì wọn ni ó dàbí ìgbà tó ṣe pé wòye máa parọ́. Tí wọ́n bá máa parọ́, èèyàn máa gbà fún ọ. Ṣùgbọ́n wòye parọ́, bọ̀dá mi parọ́, Ọlọ́run ẹ̀ bá mi dúró tì, Ọlọ́run ní ẹ̀ ṣiṣẹ́ ọ̀làlá ọ̀là ọ̀là ẹ̀kú wọ́sẹ̀. Ìlà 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 gbogbo àwọn kánsílọ̀ wọn náà, Ọlọ́run wá dúró tì ẹ̀yìn náà. Lẹ́yìn Ọlọ́run ṣe àwọn orin tó pọ̀ fún wa ló wọ́n sọ. Nínú orin tọ́lọ̀ tó ṣe fún wa tá à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí ẹ̀ lónìí, òun ni pé ní àkọ́kọ́ gbà Ọlọ́run ní ọmọ Ògbómọ̀ṣọ́ láti jẹ́ substantive vice chancellor ní Ládòkè Akíntọ́lá University of Technology. Gbogbo àwọn tí wọ́n ti máa ń jẹ tẹ́lẹ̀, àwọn ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ nínú wọn. Àkọ́kọ́ nílé yunifásitì bẹ́ẹ̀ lù wá. Àkọ́kọ́ nílé ìtọ́mọ Ògbómọ̀ṣọ́ débẹ̀. Professor Abdulrasaq Ọlátúndé Rọ́n Kàlílù, bàbá dáadáa. Á Professor Kàlílù, wọ́n ṣe dáadáa púpọ̀. Wọ́n fi ìjọba Ògbómọ̀ṣọ́ gidi hàn. Ẹ mọ tí gbogbo ayé fi hàn Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ kì í ṣe ọ̀lẹ. Kódà àwọn kan máa ń pè Ògbómọ̀ṣọ́ ní Ìgbò Yorùbá. Wọ́n gbà báwa ni ọmọ Ìgbò tá à ń bẹ́nu Yorùbá. Ṣé ìfọwọ́n Ìgbò kò sí bí mo tíráàbù lọ? Táwọn sì níbẹ̀ wọ́n kọ́ bí wọ́n ṣe wọn ni. Èyí tí wọ́n gbà báwa Ògbómọ̀ṣọ́ jẹ́ nìyẹn. Pọfẹsọ Kàlílù, wọ́n wá fi ìjọba Ògbómọ̀ṣọ́ yẹn hàn gbogbo ayé. Lọ́nà wo? Wọ́n jẹ́ akíkanjú èèyàn, wọ́n mójútó ṣe wọn dáadáa. Ẹ bá wò pé wọ́n ní vice chancellor on a platter of gold, kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ti ṣe rìsáàsì tó pọ̀. Nígbà tí wọ́n lọ ọ̀dọ́ wọn láti tá a jọ ń sọ̀rọ̀, wọ́n nà wọ́n. Wọ́n wá ń sọ tí èèyàn lè fi fine art ṣe fine art. Ṣé àpé professor fine art ni wọ́n? Wọ́n wá ń sọ lẹ́yìn náà lè wọ́n á múlẹ̀ báyìí. À mo wá ń retí kí wọ́n ní kí n pariwo pé fine art náà, fine art náà, fine art náà. Àkọ́kọ́ kúrò fáwa náà nínú sáà. Nígbà tí wọ́n tú ẹ̀ fún mi tán, mo ní àkójọ ni. Èmi náà fún wa ronú ẹ̀ lórí nínú Kùránì. Mo rẹ́ ìdí máa ń sọ̀rọ̀ nínú àdìs. Lára ṣe takun takun tí wọ́n ṣe ni. Lẹ́yìn yẹn, kì í wá ṣe pé gómìnà wà ní lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ kọ́, ó wà highly competitive. Wọ́n subject wọn sí exam, wọ́n subject wọn sí training, wọ́n subject wọn sí interview. Professor Kabiru sì yege. Yes, we are proud of Professor Kabiru. Ẹ̀yin náà ẹ̀ mójútó ń tẹ̀ ṣe. Ẹ̀kọ́ tó wà bẹ́ẹ̀ ni ẹ̀ ìjọ tó bá di tí gbangba bá tẹ kò tí kedere tẹ wò, ṣé wọn náà lè bọ́ sí gbangba pé Professor Kabiru? Ṣé o lè dúró tán? Ṣé o lè sọ pé ẹ lọ kọ́ wọn wá? Wọ́n bí Professor Kabiru léèrè ń lọ ọmọ lé wọn pé bóòlù ní kí ní ìṣẹ̀lẹ̀ jẹ́ wọ́n ní máàmù. Ẹ sáà máa ṣàdúrà tí ní a ṣe exam, a máa ṣe competition ní. Tẹ́lẹ̀ wò pé bàbá ti dá àtì wọ́n kàn ní máa ṣe lọ. Ẹ ṣe exam wọ́n ní bẹ́ẹ̀. Ẹ̀rú bá ẹ̀mí kì í ṣe kí ló kí ló bàbá kó yẹ sáà kí ló ṣe àsọ̀kọ̀wé. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní wípé Professor Kalilu ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Ṣé ẹ mọ̀ sí wọn ọ̀jọ̀gbọ́n? Ẹni tí wọ́n bá kó ọgbọ́n jọ ọ́ lẹ̀, ẹlòmíì ọ̀gbọ́n ló ṣe jọjú ọgbọ́n. Ṣùgbọ́n Professor Kalilu kọ́gbọ́n bí ẹgbẹ̀rún àwọn òun ayọ̀ wọ́n lájọ̀ téèyàn fi yọ ọgbọ́n, wọ́n máa bá a ṣe ń yọ tí wọ́n fi yọ kàdá kó òun rẹ̀ sì tí wọ́n mú ọgbọ́n gidi jáde. Á ọ̀pọ̀lọpọ̀ pípé olórí pípé ọ̀mọ̀wé ọ̀jọ̀gbọ́n ẹni tọ́lọ̀ kẹ́ tó fi kẹ́ wa lókun ọ̀sán Ọlọ́run dà lọ́wọ́lọ́wọ́. Àwa kí wọn kú oríire lẹ́yìn tá a kí wọn kú oríire tán àti gọ́ọ̀nà torí pé yàrá ìfáàsì yọ̀ mí wọn á sì yíwèé.
Ṣùgbọ́n gómìnà wọn ò yíwèé, wọn ò yíwèé owó òkú náà tó dànù. Ọlọ́run ò ní da ìwé gómìnà nù. Ẹ bá ṣàfihàn gómìnà dáadáa. A gómìnà Ṣèyí Mákindé kò ní bàjẹ́ fún wọn láíláí. Ẹ̀rú bá gbogbo wa táwọn òkú máa sọ̀rọ̀ ayé débẹ̀ ní tí ò ní débẹ̀, ẹ̀rú bà wá. Ṣùgbọ́n wọ́n ṣe dáadáa. Ẹ wá wá sí Pẹ́sọ́ Kàlílù tí wọ́n ṣe tí wọ́n á bẹ̀rù kan yányán. Wọ́n lọ́ọ̀yì wọ́n lọ́ọ̀yì wọ́n lọ́ọ̀yì, mùsùlùmí dáadáa ni wọ́n. Ó yẹ kó yẹ kó bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn òkúra lọ. Mùsùlùmí dáadáa ni wọ́n. Wọ́n yìí sí níbi kí nǹkan bàjẹ́. Wọ́n yìí sí bẹ́ẹ̀ o. Wọ́n dúró bí yìí ṣe dúró lágbára Ọlọ́run, Ọlọ́run kò ní já àwọn náà. Pọfẹsọ Kàmínú nìyẹn. Oore mi tọ́lá tó ṣe bọ́lá máa ń jòrè bá ayé àtúnjòrè lérò ọ̀run. Ọ̀túnba Christopher Alao Akala, èyí ò sí láyé mọ́, wọ́n tó rántí ẹ̀. Ìwọ́n sì pẹ́ láyé, wọn lè forúkọ ẹ̀ sọ transformer. Ẹ wọ́n mọ́ ẹ wọ́n àná His Excellency gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, Ṣèyí Mákindé, ah, èèyàn dáadáa ní gómìnà o. Wọ́n dá dágbóòlù àbíké wàá sàkàtà ló gbé gómìnà láàyè dágbóòlù náà, wọ́n dá igbó lu láti Ìsẹ́yìn lÓgbómọ̀ṣọ́ níbi tọ́nà síbẹ̀, wọ́n sì ṣe ọ̀nà tó yọ̀ dáadáa. Ọ̀nà yẹn dáa púpọ̀, ọ̀nà yẹn sì kò gbọ̀ngàn pọ̀, almost 80 kilometres. Ẹ̀wọ̀n kan, gómìnà wa commission ọ̀nà yẹn lánàá fún wa, tí president of the country Bọ́lá Ahmed Tinubu tó wá commission yẹn, tí Kashim Shettima VP tó ṣojú wọn. Ìtọ́wá ṣe tó dáa ni pé wọ́n lọ́nà yìí o, àwọn bẹ́ẹ̀ sọ ló kọ. Nígbà wọn ò gbé súná rẹ̀ jáde, wọ́n rà wọ́n láàbà. Làwọn sọ pé wọ́n ní sàmọ́ yá máa lá àkíkọ́ ti ráàsì ní